Tóbi wá fẹ́ kọ ọkọ tẹ́ni kó ṣe kólọ́n. Tó mo wá fẹ́ bèrè, àti mo fẹ́ bèrè ni pé torí nínú àwọn kóòtù, àwọn conventional kóòtù báyìí, wọ́n gbé obìnrin yẹn náà wá sí kóòtù, ọkọ rẹ̀ náà lọ sí kóòtù.
Sọ́kàn okay, now.
Tó pẹ́sẹ̀ máa wá ń tẹ̀lé ni pé wọ́n ní kẹ̀kẹ́ tó ń pè ní examination in chief.
Now.
Examination in chief ni pé wọ́n fi ẹni lọ́ọ̀yà tiẹ̀, lọ́ọ̀yà tí obìnrin tó fẹ́ kọ ọkọ yẹn yóò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, yóò rojọ́ bí tó bá ṣẹlẹ̀ nítorí tó fi fẹ́ kọ ọkọ. Lọ́ọ̀yà tí ọkọ náà, òun náà wàá máa fọ̀rọ̀ wá obìnrin yẹn lẹ́nu wò. Ṣé ó lẹ́tọ̀ọ́ kí yẹn máa fọ̀rọ̀ wá obìnrin tó lóun fẹ́ kọ ọkọ lẹ́nu wò, tó sì sọ̀dí pé bí a ti wí pé òun ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ ni àbí ń fìyà jẹ òun, tó lẹ́tọ̀ọ́ kí yẹn ṣe máa fọ̀rọ̀ wá lẹ́nu wò, tó jẹ́ pé ní tí obìnrin ò bá wá rọ̀rọ̀ sọ àbí tó bá nínú àwọn tó sọ tí ó bá ní ààyè, ó ṣe ṣe kẹ́ má jẹ́ kó kọ ọkọ yẹn?
Nínú ṣẹ̀ríà Islam, nǹkan méjì náà ni àṣepọ̀ máa fi ń ní ọkọ àtìyàwó ẹbí ṣàṣepọ̀ mọ́ wọn kọ́ ṣọ́ra ń bẹ̀. Ṣe àkíní òun náà ní kí ọkọ kọ ìyàwó sílẹ̀, kó lóun ọ̀fẹ́ mọ́ òun kọlẹ̀ pẹ̀lú gbólóhùn pé òun kọlẹ̀ tó wọ́n sì mọ̀ pé ó kọlẹ̀ tí ò ní ìtumọ̀ nígbà pé ó kọlẹ̀ lọ, àbí pẹ̀lú gbólóhùn tí ẹ pé ó ní ìtumọ̀ ní ṣùgbọ́n wọ́n bá sọ pé kí ló bẹ̀rẹ̀ tí ẹ pé òun gbálẹ̀ pé òun kọlẹ̀ ní sẹ́ńpẹ̀ náà kò kìnnáyà. So ẹ̀kíní nù ọkọ lọ́wọ́ fún ní kápá èyí òun, torí Ọlọ́run sọ pé lẹ́yìn a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhan nabiy idha talaqtumun nisaa fatalliquhunna li'iddatihinna ahsul 'iddah. Ọ̀nà ṣọ́ọ̀tì Tahrim, ọ̀nà ṣọ́ọ̀tì at-talaq. Ṣe sọ́dọ̀ Ọlọ́run bá anabi sọ̀rọ̀ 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 ọ̀dájọ́ ọkọ̀ anabi àtàwọn sọ̀hábà rẹ̀ ẹ̀yẹ́ ń pàdé gbọ́ ọkùnrin. Ọlọ́run rọ pé idha talaqtumun nisaa, xitọ́ọ̀bù yẹn dọ̀míìrù yẹn dọ̀míìrù tani dọ̀míìrù jami'u dhukur, dọ̀míìrù jami'u dhukur. Tẹ́ ẹ bá fẹ́ kó obìnrin sílẹ̀, ẹ kọ̀ wọ́n sílẹ̀ nígbà tí wọ́n bá parí ẹ̀dá, nígbà tí wọ́n bá sínú ẹ̀dá. Sọ Ọlọ́run sọ pé idha talaqtumu rijal, wọ́n kò sọ pé idha talaqtunna rijal tẹ̀yìn obìnrin ọbẹ̀ kọ́ àwọn ọkùnrin sílẹ̀. Ìnáwó jẹ́ pé wọn hadith Nabi sallallahu alaihi wasallam, innama at-talaqu liman akhadha bis-saq, hasana ghayru wahidin min al-ulama. Talaq ẹni tí ó bá fẹ́ bìnrin náà ní nǹkan talaq lẹ́ tó lówó lórí obìnrin tó dáwó lẹ́pẹ́ owó ìyá owó dáwòrò àbí owó dáwòrò kẹ́ńkẹ́ yẹn bàbá wa owó dáwòrò àbí náà sorry so òun náà ló lè kọ obìnrin lẹ, obìnrin ló sọ pé mo kọ́ lẹ̀ wọ ọkùnrin. Ọ̀nà àkọ́kọ́ nù. So àti àwọn àyàtọ̀ wa ní ṣọ́ọ̀tù àyàtọ̀ talaq nínú ṣọ́ọ̀tù al-Baqara, bẹ́ẹ̀ ni nínú ṣọ́ọ̀tù al-Ahzab. Ṣe wa. يا أيها الذين آمنوا لا طلقتم النساء ولا من قبل إذا نكحتم المؤمنات ثم طلقتموهن من قبل أن تمسوهن فما لكم عليهن من عدة تعتدونها. هذا قلنا إذا نكحتم المؤمنات ثم طلقتموهن من قبل أن تمسوهن. Ẹ wá kọ àwọn obìnrin ẹjọba bá àwọn obìnrin ṣe ìgbìmọ̀ lórí, ẹ wá kọ wọn lẹ̀ síwájú kẹtó láti kọ pẹ̀lú wọn. Ṣe kò sí ìdá kan tí wọ́n ṣe ẹ ìrà wá pàtó lákọ̀ọ́bìlà nàfíìs. Ṣe wa sọ ọkùnrin náà lọ́nà dájọ́ ọkọ̀ dájọ́ ọkọ̀ bìnrin. Ọ̀nà kejì tí àsìkò máa fi ń ṣe láàárín tí máa fi ń bù ṣe láàárín ọkùnrin àtìyàwó, láàárín ọkọ àtìyàwó, òun náà ní kí obìnrin ó ṣe kólérò. Wọn mọ̀ sọ́dọ̀ Yorùbá rẹ̀ kalẹ̀.
Sọ pé ọ̀tọ̀rọ̀ yọ̀ǹda pé kọ́ wá kọ́kọ́ kọ́ pé ìtọ̀rọ̀ yọ̀ǹda pé ọkọ yọ̀ǹda òun ò ṣe mọ́. Ṣé àpò yàtọ̀ sí tọ̀hún sọ̀pọ̀n bí lọ́pọ̀ èèyàn fi ọmọ báyìí ẹ̀ wọ́n wá pè ní alkholo ẹ̀ pé gbólóhùn yẹn kí wọ́n bọ́ nǹkan sílẹ̀ ní nígbà tó pé bọ́ kan sílẹ̀ pé ọkọ̀ wọn ò sí nígbà tó pé èèyàn wọ gbẹ́dá kan àbẹ́wò kan ọbẹ̀ so yẹn wá rí pé omi ìlẹ̀kùn ọwọ́ àti ẹ̀bọ̀ tọ̀hún so yìí gbàgbé pé bọ́kọ sílẹ̀ yàrá tó rọ̀ǹda náà ní pé fòun lẹ̀ so ọ̀nà kejì inú ọ̀nlẹ́lẹ́yìn ẹ̀ wá kẹ́ wá lásán obìnrin láti dá owó dáórì sọ̀dá padà fún ọkọ. Ìyẹn ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé al-khulu' la yakunu illa àdáwà ìgbọ́kọ̀ sí kágbọ́n sọ pé ọkọ̀ yọ̀ǹda wọn ṣe òun ò ṣe mọ́. Ó láti jẹ́ pẹ̀lú wípé kó dá ẹ̀tọ́ ọkọ padà, ọ̀sàdá àkẹ́tọ̀ san kó dá padà fọ́kọ ni, kó dá padà fún ọkọ. So bí ó ṣe jẹ́ nìyẹn, torí pé Ọlọ́run ní fala junaha alayhi fi maftadat bihi, kò sí láì kọ́kọ́ dantí obìnrin bá ṣe débi àbí ọ̀sán padà pé òun fi ní kí ọkọ yọ̀ǹda o, ìyẹn pé ń tó dá padà nẹ́tọ̀ ọkọ tó jẹ́ sọ̀dáàkì ọkọ gbà àbí tọkọ bá lóun yọ̀ǹda lókù. Mo ti yẹ pé díẹ̀ náà ní màá sọ pé alukóló lè jẹ́ ó lè ṣẹlẹ̀ láì jẹ́ pé bìdó ní ẹwà. Ọ̀nà tó kàn ní pé ó láti wà pẹ̀lú ẹwà pẹ̀lú pé kí ọjọ́ pé tọ̀ ní tí yẹn fi hàn lọ́rọ̀ dá pé òun ò ṣe má òun ní owó yìí, owó náà sì ní tó fún ní sàdáàkì. So torí sàdáàkì ni owó tí wọ́n sọ tí wọ́n fi ní nípa obìnrin yẹn lóbìnrin wọn fi wà ní abẹ́ èèyàn. Lọ́bi jẹ́ pé tọkùnrin ọba sàdáàkì lóbìnrin, obìnrin lọ sí pé wọn ò fi àwọn lẹ̀ until tí obìnrin sàdáàkì òun tí ọba ti yọ ní síbẹ̀. Lọ́kùnrin bá ṣe tí obìnrin bá ti parí tọkùnrin sàdáàkì, ọkùnrin náà lè sọ pé dandan àsìkò máa wà láàrin wọn pẹ̀lú rẹ̀. Tí ọba ṣe bẹ́ẹ̀, ọkùnrin bá ní ọ̀hún ọ̀nà wọlé lórí kò sí jẹ́ mọ́ ọkùnrin lẹ́tọ̀ọ́ sí sóyè. So that ìgbà tí wọ́n rí bẹ́ẹ̀, tó bá fẹ́ ọ̀sán sàdáàkì, ó lè san, ó lè dá sàdáàkì padà àti kó tó lé sàlékún ẹ̀ fọ́kọ sóyè. Ó sì lè dá padà, ó sì lè má jẹ́ pé kó tó yẹ kọ́kọ́ fún un. Obìnrin àwọn onímọ̀ sọ, mo ti yẹ pé àwọn onímọ̀ kan sọ pé wọ́n sọ pé tí mọ́kànlá ti Kùránì wí so amma falama àwọn ìkásùs wàlámì kọ́yì sóyè atlaqa wàlámì kọ́yì ntọ́ bá fi dá padà náà ní ntọ́ bá fi dá ntọ́jú dá ní sádà padà lọ ọkọ lè gbà sóyè. Bàtà àwọn onímọ̀ kan sọ pé ẹgbẹ́ náà ní máa mọ́tò pé òun ó tọ́ kóló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n òun kò yíra pé ọkọ ìgbàlùm kàbẹ̀ lẹ́ànàhù laysa min makarimi al-akhlaq pé ìgò tó fún ìyàwó rẹ̀ ọwọ́ tọrọ ìyàwó kọjú kan máa lọ ọwọ́ dá sàdákẹ́ padà ọwọ́ àgbà tó ju bẹ́ẹ̀ lọ lọ́wọ́ rẹ̀ ọ̀nà laysa min makarimi al-akhlaq kò sínú àwọn àpọ́nlé. Báwo wọ́n lọkùnrin tí ìyàwó wa ń bọ́ wọn náà kọ́sọ̀ ọ̀nà kọ́sọ̀ wọn bẹ́ẹ̀ náà wọ́n ló sì tọ́ òbí àkọlà mi pé tọkọ fún 10,000 ní dáwọ̀rì tọkọ fún 8,000 ní wọ́n lọ tọ́ tọkọ bá ti gbà ẹ̀tọ́ rẹ̀ ní. Sọ̀tọ́ bá sì wọ ọkọ náà ọlọ́kọ́ lè nípa dáwọ̀rì tó ń fọn ádá máa mú lọ àbí tó ń mẹ́ta padà yìí máa mú lọ wọ́n fọn kúlò ti ṣẹlẹ̀ náà nù ìgbà pẹ̀lú yọ̀ǹda ọkọ náà. Ẹ̀rí lórí eléyìí ní ọ̀rọ̀ alukuran ti ọmọ ayò ọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ náà nínú hadith Amadu sọ̀sọ̀ ọ̀gbìn lọ́rọ̀ kọ́ ọ̀dọ́rọ̀ sílẹ̀ yìí wọ́n kọ́kọ́ yọ̀ǹda Ànábì sọ pé sallallahu alaihi wasallam àtàrùdín àlẹ́yìn hadiqata sọ́dà hadiqa rẹ̀ oko rẹ̀ fún torí pé oko rẹ̀ ní oko lóbi ṣe kíni lọ́wọ́ sọ sọ̀dá àkú ọ́ní bẹ́ẹ̀ ni. So ọlọ́kọ̀ wọn dá padà wọ́n tẹ̀kún sàlékún gan níbi ìwáyà mi Pé ó sì dá padà, ó tún sàlékún lórí tí ó fún un. Ṣùgbọ́n rí àwọn tó pé ziyada wà bẹ́ẹ̀ pé ó tún sàlékún ní àwọn mímu kó wà sahiha kò lálàáfíà. So yẹ sọ́dà lóbìnrin fi ṣe pé kí níbẹ̀ sóyè wa ẹ̀rí nìyẹn. Ǹjẹ́ ọtọ́ jẹ́ dandan kí ọjọ́ pé ìtọ́ra àdàpọ̀ ọ̀fẹ́ ọkọ̀ yìí má kọjá pé àtikọ́júlé ẹjọ́ àdúkèsì dandan. Ọ̀gọ̀rọ̀ ní ma sọ pé al-khulu' la yushtaratu fi wuqu'ihi at-tarafu' ila al-qadi. Ó ṣe pé ní májẹ̀mú rẹ̀ nípa sọ pé tọ́ dandan àbí kan kò sí ọjọ́ sọ́dọ̀ adájọ́ pé adájọ́ ìyàwó òun sọ pé kọ́kọ́ yọ̀ǹda àwọn àdíkọ̀ rẹ̀ ní o. Kò sí ní májẹ̀mú. Ó yàrá àwọn tí wọ́n bá ti ṣe kí níbẹ̀ sóyè. Àbí tọ́ bá yẹ pé ibà ń bẹ̀rù jàǹbá lókù wọ́n bá sì ṣe ṣe pé ọkọ lè dá kọ́tún fún ọ̀gbà kankan àbí kọ́ ní kò ṣe kólé o pé àpá ọkùnrin ní ṣe bẹ́ẹ̀ so lọ́nà kan ṣe àwọn gbogbo ẹ̀ so that obìnrin lè ṣe ṣe láti yàn jẹ́rìí òtítọ́ wọ́n bá gbé ẹgbẹ́ lọ ẹjọ́ ń dà òtítọ́ pé ilé ẹjọ́ ṣẹ̀ríà pé báyìí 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 àwọn bá ti sọ̀rọ̀ ńlá kò sí ìkan tọkọ lè wí mọ́ pé àbí kò ṣe kólé o àbí kò dá sọ̀dá kan padà kò sí mọ́ bẹ̀rẹ̀ sóyè wa. So tí àwọn onímọ̀ kan díẹ̀ náà onímọ̀ tọ́ ẹ̀fàtún yasira min al-ulama àwọn sọ pé àbíkójẹ́ wípé níwájú adájọ́ ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wà marjuh sóyè wa ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wà marjuh Ọlọ́run àbáwá tó ní mímọ̀ sóyè. So bí ìyẹn ti jẹ́ mi kò sẹ̀ nídìí pé ìgbà tó wá rí báwọn kò sẹ̀ nídìí pé àbí kí ìtọ́ba sọ fún lọ́ọ̀yà àbí ìṣẹ̀lẹ̀ kìnìún àkàkà bá ń sọ so nínú ṣẹ̀ríà bó ṣe jẹ́ nu ṣùgbọ́n wọ́n lè ṣe tawfiq àbí wọ́n lè ṣe ṣihad tó fi lè rárí kí láti jẹ́ pé ìyá lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú àbí kọ́kọ́ ṣe nǹkan àbí ẹ̀rọ náà sì so ti yé. Lábẹ́ bẹ́ẹ̀ tọ́gbọ̀n bá fẹ́ ṣe orúkọ báwọn tọ́kọ bá lọ sí iwájú adájọ́ lọ́kọ́kọ́ lọ ni o àbí gómìnà lọ́kọ́lọ́ àbí bírú ṣe irú táwọn ẹni tí wọ́n rí pé ó gba lọ́yà àbí lápẹ̀jẹ̀ ẹni bá tó bá mà sí ó lè gba obìnrin níyànjú pé ìwọ obìnrin má ṣe bẹ́ẹ̀ kí ló fẹ́ ṣe kólé òsì kí ló fẹ́ tọrọ yẹn dá sí farati forítì ọlọ́wọ́jọ lágbà kọ́lẹ́kọ́ àmàlà lágbà kan wọ́n lè gbà márùn èyí yóò ṣe kankan ọ̀nà tó bá ní rárá ẹ̀tọ́ rẹ̀ ni. Ọ̀dá ẹnu pé àwọn olùmọ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní kódà kọ́bìnrin ó ṣe kólé o àgbà tó bá rí nira ní bá rí nira àgbà ṣe kí ni tí bá rí nira. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ pé kò tọ́ kí ọkùnrin ó ṣe tọ́lák bó jẹ́ pé tọ́kọ́ ọkùnrin kò ṣe tọ́lák láì nídìí ṣùgbọ́n tí ṣẹ̀dá àfẹ́ ni pé adékòrì dì sóye àwọn onímọ̀ kan pé kí wọn kọ̀bìnrin lẹ̀ láì ní nídìí pé ṣẹ̀rí akọ ní kọ̀tò lágbà sóye wọ́n ní kólé àbíkọ́ pé obìnrin rí ìnira sọ́dọ̀ pé ń bẹ́ẹ̀ nu obìnrin tẹ́ pé ọ̀dà lábẹ́ ọkọ mi tọkọ wọn máa nílà tí ó sì máa tẹ́ pé kọ́kọ́ òun kọ́kọ́ òun wọ́n tẹ́ pé tí wọ́n pé ìnira ti ń ṣẹlẹ̀ kò ní ìdí nǹkan sí kínní àbíjọ́ máa kọ́ tí wọ́n tó lóun dá padà sóye tí ó sì máa fara ní bẹ́ẹ̀ bí ó ti jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ láti jàhílíyà sí Islam tó dé ẹlòmíì kọ̀ọ̀kan fún àìmọye ìgbà àwọn ìyàwó òun kọ́lé yóò sọ gbà òun kọ́lé yóò sọ gbà yóò sì máa fara ní kó tó lè jìyà jẹ́ dáadáa kó tó lè fara ní. Wọn náà fi tọ́lá sí ó fi ṣe kínní ó sọ pé ẹ̀sìn mẹ́ta wọn at-talaqu marratan fa imsakun bima'rufin aw tasrihun bi ihsan kọjú méjì lọ etí wa kọ́ ní kọjú méjì lọ ẹlẹ́kẹ̀ta báyìí di khalas. Ó sì ní májẹ̀mú ó sì ní hikma tí Ọlọ́run ṣe ní méjì torí pé méjì yẹn nígbà tọkọ bá kọ ìyàwó lákọ̀ọ́kọ́ ẹ̀kọ́ táwọn méjì bá tọ́ màrárà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò màrárà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò àìdùn bẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìkíkòrò tí ń bẹ́ẹ̀ tọ́lá kan máa tọ̀ wò ẹni tó ti ní ìyàwó yàtọ̀ sí ẹni tí kò ní tẹ́lẹ̀ wọ́n sì làákàyè sóye إذا كان هو السبب أو إذا كان السبب ناشئا من جهته sóye yóò máa pé ọkùnrin ọ̀tún àwọn ṣe ẹ pé ìdí tó fà ní pé ọkọ yóò máa pé ọkùnrin ọ̀tún àwọn ṣe bẹ́ẹ̀ pé obìnrin náà ní àkọ́kọ́ ọ̀tún àwọn ṣe àwọn méjì ọ̀tún àwọn ṣe kìnnì bẹ́ẹ̀ ni tẹ́kìjì bá tún wá wá kò sí Kò gbá padà, obìnrin ti jáde náà ìdá, ó ti tọ̀lákùrọ́jẹ́ àsọ̀rọ̀ tọ̀lákùrọ́jẹ́ ti di báyìí bẹ̀rẹ̀ nínú ṣùgbọ́n nù. Wọ́n tún wá tún sọ ọtún kọ́ lẹ́ẹ̀kejì. So Ọyọ tí wọ́n ṣe lákàtà àwọn ọlọ́pàá ti gbọ́ra àwọn yé, àwọn ti gbọ́ra àwọn yé níbi ìkákọ́ tó ṣẹlẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì tó ṣẹlẹ̀, wọ́n sì lákàtà dáadáa, wọ́n tún ọ̀rọ̀ àwọn ọ̀tọ̀ àwọn tó lẹ́yìn Ọlọ́run sóyè. Téèyàn ọ̀bá wá ṣe pé kínní ní abẹ́ tó ṣe kínní à tí kẹta bá fi wá wá tó fi wá wá ṣẹlẹ̀ àti ìyọkútọ̀ tẹ́ ẹ̀ bá máa tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ fi ní pọ́sẹ́ntì àkọ́kọ́ àwọn ọkùnrin kejì náà ẹlẹ́kẹta yìí ò lẹ́tọ̀ọ́ lórí ẹ̀mọ́ àbí tó bá fẹ́ lòmíì tó bá dáfẹ́ lòmíì wò pé ẹ yóò fi mọ̀ pé ẹni rẹ̀ fún ẹni rẹ̀ láàrin ara yẹn tó ń bó fi mọ̀ pé ẹni bú ni ẹni báyìí sọ̀tọ́ kọ́ tó sọ̀rọ̀ pé àti báyìí ló ṣe rí ló tó lè fẹ́ padà ó nílò fẹ́ padà mọ́ ó lẹ́tọ̀ọ́ àti fẹ́ padà mọ́ tó nínú ẹ̀dá torí pé ní sọ̀lá kò báyìí nígbà iná kò bọ́ tó bá sì parí ẹ̀dá ó lẹ́tọ̀ọ́ àti fẹ́ padà pẹ̀lú nìkan omi àwọn tìtẹ́lẹ̀ mi bá ń fẹ́ tó bá wọlé tọ̀ tó bá máa kọ́lẹ̀ fúnra rẹ̀ ìwọ ọkùnrin tó bá gbọ́ bẹ́ẹ̀ ẹ̀rì ló pè é bẹ́ẹ̀ bàbá sì pé tó bá fi ṣẹlẹ̀ sóye yóò màmá pé tó bá pọ̀ ló ń fà àbí sùúrù ò tó yàn pé àwọn máa ṣe ra wọn ọ̀nà kan ṣọ̀rọ̀ obìnrin yìí bá máa lọ́wọ́ gbogbo obìnrin tó wọn fẹ́ lẹ́yìn ẹ̀kọ́ tí ẹ̀ dábí tiẹ̀ àbí kìíní Báyọ̀ pọ́pẹ́ náà ṣe obìnrin pé bàbá lágbájá bàbá ọmọ ni ọkọ ìyàwó gidi ni sóye òun kàn án fara wọn tẹ àfa tó wọn dà tó wọn fara dàdọ̀ lọ́dọ̀ dágbájá yìí kó wọn sì ti fara dà lọ́dọ̀ làkàṣègbè ẹ tó wọn fa àwọn ọmọ wọn lẹ̀ ń bẹ́ẹ̀ táwọn ọmọ wọn ṣe kíní káàkiri wọn ṣe bẹ́ẹ̀ so ara hekima tó fi pé mẹ́ta nù. So bẹ́ẹ̀ sì ni ara hekima tó máa fi tọ̀lá kúlẹ̀ ni pé ẹ̀ ń bẹ́ẹ̀ náà ọkùnrin tí wọ́n máa lò ìyàwó nílòkulò tí ó sì ní kọ́ tí ó sì ní filẹ̀ láhìá mùtọ́lákà wàlá sọyẹ ọ̀là mọ́sàkà kò ní fẹ́ kò sí ní pa kò sí ní filẹ̀ àhíyá fatakó ma àlákọ̀ yóò bá hàǹgì yóò bá ti hàn hàǹgì aṣọ. Sọyẹ aṣọ tí wọ́n ti bá hàǹgì gan ẹ̀ máa ń lo nígbà tí wọ́n bá fẹ́ ná ẹlòmí wọn hàǹgì àwọn kọ́lá kò ní súnmọ́ andọ́kọ́lẹ́ mi tiẹ̀ tọ́dún 7 ẹlòmí tọ́dún 9 ẹlòmí tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ yàtọ̀ bí jẹ́ ẹlòmí bá tẹ́ pé hàǹgì àwọ̀ ó sì rà àbí tí àwọn fi ṣàlàyé síbẹ̀ wọn náà kọ́ ṣe wá bẹ́ẹ̀. So that wala tara wala fatararuha kalmu'allaqa so wọn kọ́ ṣe wá bẹ́ẹ̀ so that ara hikma tó ti tọ́lá kalẹ̀ nù ẹ̀sìn dáná obìnrin ọ̀tẹ́ pé jahannama lọ́jọ́ fọ́kọ wọn kọ́ ṣe wá bẹ́ẹ̀ tẹ́ bá ní ọkọ̀kọ́ má fi lẹ̀ ẹni lọ́jọ́ pé àwọn kíní àgbélẹ̀rọ wọ́n ń ṣe ran púpọ̀ kò sófin tó dàbí òfin Ọlọ́run wàláì kò sí lè dàbí Ọlọ́run tó dẹ̀dà wọ́n fà máa yakhluqu kama la yakhluqu Ọlọ́run tó lẹ́dà tán tí ò lè dẹ́dà èyí ń fa àwọn ẹ̀dá ẹ̀ tí wọ́n ti dé débi ẹ̀ láyé so yóò ní wọlé kan kí wọ́n má kọ́ àwọn rẹ̀ láyé ìyàwó sì jẹ́ jahannama fọkọ àbọ̀kọ ní fìyà jẹ́ ìyàwó ni àwọn ní kọ́ máa ń sọ ìyàwó tó jẹ́ jahannama tọkọ kọ́ mí bẹ́ẹ̀ pé láti wá tani ọ̀rọ̀ máa dùn ní bá ti ń lọlé báyìí kọ́dà ọkọ ní ọmọ pẹ́ wọlé kèsì pé lásán ní pẹ́ wọlé bíi 12 bíi tọ́ba lè bí jọ́tún sì ṣeré dídí wà ní ọ̀rọ̀ máa ṣeré tó di pé bí bá ti ìbànújẹ́ lọlẹ̀ ń bá ń lé ní ọ̀nà kọ́ṣọ́ rẹ̀ iná lọlẹ̀ ń bá ń lé sóye Jahannam lọlẹ̀ ń bá ní ọkọ̀ṣọ́ rẹ̀ sóye wa. Ẹlòmíì mọ àwọn búkàtì ọbẹ̀ ti dùn àwọn ẹ̀sán tó dáa ọkọ̀ náà sàdédé mà kò wú bẹ́ẹ̀ ẹ̀tọ́jú pé dọ́kàn jáde bí kàpá àbí ó ní gọ́gọ́ sọ ìyàwó kò rẹ́dì tiẹ̀ nù kàkà bẹ́ẹ̀ lè dáná fún àwọn àlè àbí gbàgbà àbí kọ́ ẹlòmíì sẹ́ máa ń yàlè ọkàn tẹ̀ rà burú báwọn obìnrin ní má jẹun ṣekúṣe ọkàn tẹ̀ rà burú ni. So kọ́dà jẹ́ kọ́kọ́ tó ń náwó lẹ́lẹ́dí kan tí ọ̀sẹ̀ wọ́ọ̀rì ń tiẹ̀ ṣá ṣe kàn bá tẹ káàkiri wọn kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀ so àwọn obìnrin wa so tọ́lá kìíní شرع لدفع هذه المضار وهذه المشاق وهذه المتاعب والمشاكل سيوا so bẹ́ẹ̀ náà sì ní fídíà náà àsọ̀rọ̀ ẹ̀ kọ́lé kọ́lé lóhùn ọ̀kọ́dá àwọn ẹ̀kọ́bìnrin kọ́lé sọ pé òun ẹ̀kọ́bìnrin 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 náà wọn ó sì ń fi àjọṣe ọjà Ọlọ́run náà fi òun náà ṣe kékeré tọ̀ obìnrin náà láǹfààní àti kọ́lé o wà lè wọn yọ̀ǹda wọn ọ̀fẹ́ yín àwọn ọ̀sẹ̀kẹsẹ̀ àdékọ̀ yín ni ọmọ márùn yìí ni wọ́n fẹ́ kọ́ sí ìṣẹ̀lẹ̀ rẹ̀ wọ́n fẹ́ kọ́ so tí a bá ti gbà wọn lè kọ́ lọ́sọ̀dọ̀ dájọ́ so ìtọ́kọ̀ mi ìbúrú yóò tún máa jìn àti máa ṣe kìnnìún náà ó sì yàwó dáadáa kọ́ náà kọ́ sàmànà kọ́ sọ wọn bẹ́ẹ̀ sóyè wa so bí ó ṣe jẹ́ ni òun náà ní last question nítorí àsìkò ẹ̀dá 6:30 fẹ́ dúró nítorí mọ̀ ń lọ bìkan so wọn náà kó ó fi ṣe sọ àkọlẹ́ ìbò wa so pẹ̀lú ògbọ́lọ́wọ́ bá wọn náà jẹ́ ká péjú yọ̀dà ní pẹ̀lú àlàáfíà ní wọn náà jẹ́ ká.